Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààwẹ̀ Ramadan èyí tí a fi ṣe ìdálára fún àwa ìjọ ní Muhammad. Àfẹ́ o, àfẹ́, a gbọ́dọ̀ gbà nígbà tí àwọn májẹ̀mú gbígbà bá ti pèsè wa lára. Alálàáfíà, anílàákàyè, a ò wà játijàti, lẹ́yìn bẹ́ẹ̀ a sì jẹ́ mùsùlùmí tó bá ti dé. Ààwẹ̀ náà àwọn àfáà wádìí títì, ǹjẹ́ kí ló fà á o tá a fi ṣe ààwẹ̀ náà ní ọ̀ràn èèyàn lórí ìjọsìn Ọlọ́run? Ọlọ́run jìnnà ń bẹ, nǹkan náà ti ń bọ̀, ọ̀nà ti jìnnà. Wọ́n ní gbàtà alẹ́ Adam kó láti jẹ́ náà nípa àwọn ẹ̀ṣẹ̀ àwa ní ta fi gala, ó kó bá rẹ̀, ó kó bá wọn ọmọ ẹ̀, kò gbọ́dọ̀ jẹun. Wọ́n lọ wá sàn ìjẹun lóṣù kan lọ́gbọ̀n ọjọ́. Wọ́n ló ń jẹ tiẹ̀ tí ò tiẹ̀ jẹ, kò jẹun lọ́sàn-án, kò jẹ lálẹ́, ó sì di 30 ọjọ́. Ọlọ́run sì mú ẹ̀mí ẹ̀ lọ́wọ́, kò jẹ́ nǹkan kó ṣẹ̀mí ẹ̀, àmọ́ wàhálà. Èyí jẹ́ pé gbogbo èso tọ́jẹ yẹn àti tẹnu ẹ̀ àti tọ́bọ́sọ́nà fún yóò yá ni, yóò tọ́ ni, yóò là ní ogun ni, yóò sinmi tọ́ ni, gbogbo ọ̀tọ́ lára ẹ̀ kó wá wà ní mímọ́ wọn lórí bẹ́ẹ̀. Ṣùgbọ́n báwo ni ó wá sí Áfíríkà ní dandan fáwọn àjòjì Ọlọ́run? Wọ́n ní nítorí kálíbà àmọ́ wọn ara wa, torí àwa ènìyàn àpẹ́ gbàgbé bárabá tirẹ̀ ní wá nígbà kan gbà tá a bá ti ní ìdẹ̀ra tán. A ní tọrọ lọ́wọ́, a ní kọ́bọ̀, àríjẹ àrímo, ṣùgbọ́n tá a bá ti rálẹ̀ ní ojú báwo ni wọ́n ti ní tó òfin rí jẹrà àwọn àfihàn. Ọlọ́run wá ní ìhín ìṣòwò yẹn tẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ní ìjọ ànábì náà wọ́n fi hàn yín. Ọjọ́ tí láàsì ẹni tí ọba gbà pẹ̀lú pípé májẹ̀mú wọ̀nyí sára rẹ̀ àfi ká jẹ́ níyà rẹ̀ tó bá déwájú ìní Ọlọ́run, gbogbo ọ̀nà tó lè gbà máa sin lọ́hùn bó ti wọ́n lè tó. Lórí bẹ́ẹ̀ ààwẹ̀ náà òun náà láfúlà pálẹ̀ yìí, gbogbo àwọn oṣù ní máa padà wá ní máa lọ. Wọ́n ní Ramadana yìí àdèmọ́lẹ̀ lálùjẹ́ ní àfi pamọ́ àbìkan ni, wọ́n bá wá lọ́dún yìí tó lọ́dún mi òun yìí máa pààrà nítorí àkọsí tá a fún. Nígbà tó sùn náà bá ti tẹ́jú ọ̀bá lé ẹ̀wọ̀n tó lọ́hùn ṣe lẹ́tọ̀ ńbẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. أياما معدودات ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مسكين. فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان، شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
Ṣáàrù Ramadana lánàá yìí nígbà tó bá wá fẹ́ lé ẹ̀wẹ̀ tó tọ́lọ́ ń ṣe fún wa kí lè tò náà. Ọlọ́run ní wọ màláíkà, wọ Jibril ọba màláíkà sọ̀kalẹ̀ wá lọ sáyé òru ọjọ́ tó bá pẹ́ ní onílòru rẹ̀ tá a kọjẹ sàárì á máa wẹ̀ lọ́la. Ọlọ́run á nílẹ̀ ọ̀pàlẹ̀ gbogbo wọn yẹn wọ̀nyẹn mọ́láyé. Ọ̀làwọn àṣetáàní àwọn ọmọ rẹ̀ àwọn ìjọ rẹ̀ àtàwọn èyí tó jẹ́ kèfèrí nínú àwọn àlìjẹ̀ní lọ palẹ̀ wọn mọ́, dè wọ́n mọ́lẹ̀, ọlọ́ sọ wọ́n sínú ibùdó. Wọ́n wà nínú ibùdó táwọn náà ibi tán torí kí wọ́n bá bá ààrẹ jẹ́ mọ́ àwọn ìjọ ọ̀rẹ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni jìbìrì ló ṣe pẹ̀lú àwọn ìjọ Ọlọ́run wọ́n bá wá ṣẹlẹ̀ tán bẹ́ẹ̀. Bàbá bẹ̀rẹ̀ àwẹ̀ náà, Ọlọ́run wá ní dojúmọ́ kílẹ̀ ń bá mọ́ kílẹ̀ tó máa sú. Ẹgbẹẹgbẹ̀rún èèyàn ọ̀nà méjì ló wọ́n máa mú kúrò lọ́mọ aná nú ọmọ aná tó jẹ́ pé kíláàsì ni kí wọ́n jìyà tẹ́lẹ̀ wọ́n wàá dọ́mọ àlìjánnà tí ọgbọ̀n àwẹ̀ fi pé. Tó bá wá di ọjọ́ Jímọ̀ èyí tí í ṣe ìkànnú àwọn Jímọ̀ inú àwẹ̀, Ọlọ́run á ní wákàtí kọ̀ọ̀kan ló wọ́n máa fi ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà méjì sọ́mọ́ tí ó kúrò lọ́mọ aná dípò tí ojoojúmọ́ tó jẹ́ lásán. Lẹ́yìn bẹ́ẹ̀ bàbá wa di òru Lailatul Qadri tá a ròyìn kí ló wọ́n máa ṣe ń bẹ̀ dèédé tó ń máa fi sọ́mọ́ níjojúmọ́ àtijọ́ ọjímọ̀ àánú àwẹ̀ dèédé bẹ́ẹ̀ ló wọ́n fi sọ́mọ́ lóru Lailatul Qadri títí a máa bá lọ. Ọlọ́ni tó tún máa ṣe bàbá wa di pé àṣẹṣẹ́ta àtúnú àwẹ̀. Ọlọ́run wá pé Màláíkà Jibril pé àwọn jàmáà rẹ̀ ẹ wá lọ sáyé, ẹ lọ gba ọ̀págùn yìí mẹ́rin lọ́fìkan gún ẹnu ọ̀nà, lọ́fìkan gún àjẹ́nà, ìkan gún òkè Kàábà, ó sì mú kan lọ́fi sábẹ́ àlẹ́ ara sí, ó mú kàyókù dání láti fi jẹ́ ayọ̀ pé àwọn àlèwúmọ̀ mi ó sì rú lónìí. Àwẹ̀ náà nìyí, ìwọ ọmọ ènìyàn, ìjẹ́ mùsùlùmí rẹ̀ jẹ́ ọjà dáadáa, túláàsì ní kó gba àwẹ̀. Tí àwọn májẹ̀mú yìí bá ti pẹ́ lára lẹ́yìn ìjẹ́ mùsùlùmí kó gba àwẹ̀. Mo fẹ́ bó wù mí ni wọ́n gbà bú mi wù nígbà bí wọ́n gbà kádàkà sí èéṣe mùsùlùmí tó bá gbà àwẹ̀ Ramadana. Ìgbà tí Ọlọ́run sọ fún Jìbìrìlù bẹ́ẹ̀ ló wàá ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ṣíṣe bẹ́ẹ̀, á wà náà wọ̀nyí pẹ̀lú ìkẹ́ gbogbo mùsùlùmí Ọlọ́run ó kó kú ò. Ọlọ́ni sáárù Ramadana, oṣù Ramadana náà làbí wùsílà alẹ́ Alábí wùsílà fíhì Kùránù wọ́n yẹn láti sọ Kùránì kalẹ̀ fún sí Ọlọ́run gẹ́gẹ́ bá ti wí ni. Dínà húdà linnasi, ó sì jẹ́ olùmọ̀nà ìtọ́sọ́nà fáwọn ènìyàn. Wa bayyinatin minal huda. Ó tún jẹ́ àwọn àlàyé tòótọ́ táǹtì ara rẹ̀ yèrè ní ọ̀nà àmà. Lẹ́yìn tí ẹ̀ lóhùn mọ́ lọ́hùn díẹ̀ tó bá dinú Ramadana yóò máa rí àwọn àmì tí ó gbà pé lọ́hùn bẹ. Lọ́sàn-án lọ́fẹ́ sọ àbí lóru, fáwọn mùsùlùmí ti máa ṣe lọ́sàn-án àbí tòru. Ọlọ́run ọ̀ ń bẹ, àti àlìkìyámà ń bẹ. Àṣẹ rẹ̀ kan náà ló ń wá gbogbo láǹfọ̀nà dúdú báyìí. Yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ètò àmọ́ agbọ́n wà sí ni àbí tó náà máa ronú kan lóru pé hó àtúnṣe ni tòní. Já gbàtọ̀ ládàáda Ọlọ́run jáfẹ̀mí gbàjá. Bàtọ́lá ní ayọ́ alladhina amanu. Wọ́n pè yín tó ń sí Ọlọ́run tẹ gbàgbọ́, tẹ gbà tọ́lọ́run gbọ́ tó ń sí Ọlọ́run, tẹ gbà ń tà fi ránṣẹ́ tó ń sí Ọlọ́run. Kutiba alaykumu siyamu. A ṣe ààwẹ̀ Ramadana àṣìlọ́rọ̀ àyàn fún yín. Gbogbo ọgbọ̀n náà wọ́n gbà ń bẹ̀ wọ́n sinmi kọ́. Bọ́ bá jẹ gbèsè nínú ẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ fún ọ padà san. Tó ń bá ń bẹ̀rẹ̀ rẹ̀. Tọ́ bá ti gbádùn ọ̀sán. Kutiba alaykumu siyamu. Ọlọ́run láṣẹ àwọn náà lọ́rọ̀ àyàn lórí kama kutiba ala alladhina min qablikum. Bá a ti sẹ́dí ọ̀ràn ìlú àwọn tó ti síwájú ẹ̀yìn ẹ̀yìn kẹ́kọ̀ọ́ gbà Ọlọ́run láṣẹ lọ́rọ̀ ìlú yìí. La'allakum tattaquna kẹ́ ẹ lè sọ́ra bẹ́ẹ̀ sì gbàwé náà bá a bá ṣe ní ẹṣin ní ẹṣin.
Ayyaman ma'dudati. Ayyaman ma'dudatin. Àwọn ọjọ́ kan tó níye ní 30 ọjọ́. Wa man kana minkum maridan. Ẹni ọba jálá ìsàn ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ní láàrin rẹ̀ ní ọfẹ́ parí ní àbí kò tí ọjọ́ gbà ń bẹ̀ rárá ni, kí ni ìdájọ́ ẹ̀? Àwọn aláṣàfẹ́rin àbọ̀wà lórí ìrìn náà ọgbà díẹ̀ kó tó lọ́rin ní orí ìrìn ló ti bá ní kò sì gba ìrìn náà kọ̀rọ̀rùn débi yọgbà ń bẹ̀ orin náà àwẹ́ fi tẹ́ni àbódé wa gbà ń bi yòókù. Kí ni ìdájọ́ láti san tọ́jà ní gbèsè? Ìdájọ́ ẹni fàyè ìdàtún mi ní ayá mi ní ọ̀kan. Ọlá ti máa ṣírò iye ń tọ́gbà tó bá di àwọn ọjọ́ oṣù míì tí ń bọ̀ láti wá san bí àwẹ̀ 10 ló bá jẹ ní gbèsè for Muslim. Kìí ṣe pé ń bọ̀ ń bá ń san jẹ́ ń san 5 lónìí, jẹ́ ń san méjì ẹ̀ tó bá yẹ kí n wá sàn yòókù. Bọ́ ọba ti lóò tó jẹun ńjọ́ kẹfà owó tó bẹ̀rẹ̀ ni ó tó tó palẹ̀ ọfọwọ́ ara rẹ̀ sí ọ̀fẹ̀sẹ̀ dánú nù ó tó bẹ̀rẹ̀ àti kókó. Gbogbo lọ́ba jẹ ní ọwọ́ àgbà ààrẹ ogún tó jẹ ní gbèsè títí lásìkò tó ń sọ gbèsè ọwọ́ àgbà débi 19 ọwọ́ èyí náà tó àbí kí n tiẹ̀ sí kí n jẹun lọ́la sọ yòókù lọ́tọ̀la tó ọ̀bá lójú ọ̀sán ọ̀kan tó kù náà ó tún wá bẹ̀rẹ̀ ó tún bẹ̀rẹ̀ níbi ogún náà ni láti bí ẹni ọlọ́run báyìí láṣẹ sán ẹni ọba jára ìsàn nínú tó sọ̀rọ̀ wá gbádùn ẹni ọjà onírìn àjò tó wọ́n wà kódà bọ́jà àfa kọ́ wà lórí ìrìn àjò kò sẹ́ni tí ó fọ́n sáàrì kò síbi tí ó sinú ọkàn ọtí ẹ̀ balẹ̀ wọn náà wọ́n ṣèdọ̀kù fún un sèyíà kó wábi tí wọ́n ti ń ta oúnjẹ bí ọ̀bá rẹ̀ ní fún oúnjẹ kọ́ mọ̀ pé wà àfa ọ̀gbà wẹ̀ ní nígbà tí ọ̀rẹ́ ń tọ́jú ẹ̀ kọ́ wà níbi tí wọ́n ń gbé ń ta oúnjẹ kọ́ jẹun kọ́ bá jẹun tó bá dé kọ́ wá sàn. Ọlọ́run bẹ́ẹ̀ ní ká ṣe wọ́n lè lẹ́dínà yutiqunahu fìdíyàtun. Ọlọ́run ní ìtàn kan wọ́n ń bẹ fáwọn tó jẹ́ pé wọ́n lágbára àwẹ̀ àgbà àwọn ò débi àwẹ̀ kápẹ́ wọn àgbà àwọn ò débi pé wọ́n lè gbà mọ́. Wọ́n máa wọn jákàmúlù kàá muslim oúnjẹ tí lè dé tálákà lè jẹ wọ́n máa jẹ èdè ìgbà tí wọ́n bá sínú yẹ̀wọ̀n fún wọn fún tálákà kan ló fún pọ̀ bọ̀ kò pé bọ́ bá san kọ́ máa san àwẹ̀ rẹ̀. Wọ́n wá ní aboyún tóyún rẹ̀ ti dàgbà débi pé kò lè gbà àwẹ̀ kí ni ìdájọ́ ẹ̀? Tó bá di pé ìgbà àwẹ̀ yóò kó nira báwọn kó wọn jẹun bó bá bímọ rẹ̀ tára rẹ̀ balẹ̀ kó san àwẹ̀ rẹ̀. Ẹni wọ́n fẹsẹ̀ bímọ ńkọ́ kí ni ìdájọ́ tiẹ̀ náà? Wọ́n ṣe bímọ ni omi àyà mi yìí omi ọyàn tó wà ń bẹ̀ kò ní í dúró mú fún ọmọ yìí yóò jẹ́ nira fún kọ́mọ kó bá ọ̀dà àfihàn kó sínú kọ́ jẹun kọ́mọ yìí gbóyà tó bá gbóyà kó san àwẹ̀ rẹ̀. Gbogbo àwọn èèyàn lọ́wọ́ ọ̀yọ̀dá fún wọn láti mọ́ sàwẹ̀ ṣùgbọ́n arúgbó àfa ńlá ńlá tó dàgbà jọ̀ǹkú jọ̀ǹkú tóun náà fẹ́ẹ̀ mọ́ ìdíra rẹ̀ àmọ́ ní àwẹ̀ yìí kò lè gbà oúnjẹ náà kò jẹ́rọ̀ fún ó ti dàgbà jù yàtọ̀ fún àárẹ̀. Wọ́n ní sẹ̀rí àti wọ́n ní wọ́n fún un kọ́ máa ó bá dalẹ̀ kọ́ máa wọ ẹnìkan ní tálíkà tí wọ́n máa bọ́ kọ́ máa fún ní oúnjẹ kọ́ máa fi sínú. Wọ́n lóun bí ọ̀bá sálàáfíà láti fi pamọ́ àyẹ̀dá rẹ̀ fún. Báyìí lọ́nà ṣe tó àwẹ̀ náà ní ọlọ́run ní fọmọ́ ń tẹ̀tẹ̀ wá àkẹ́yẹ́rá ẹni wá bá wá tún wà wá ṣe ọmọ jákà kan ó tún wá wà nǹkan mí ìfúnfún sàárà fọwọ́ lahu fọwọ́ khairun lahu ní ìdá fún náà ni. Wọ́n ń tàṣúmù khairun lakum ọlọ́run ní bẹ́ẹ̀ bá gbádùn tẹ́kẹ̀ gbà rẹ̀ lọ́bọ́ sí fún yín ẹ má wá wá wí. In kuntum ta'lamuna. Bẹ́ẹ̀ bá máa ń tẹ̀lé ṣe tẹ̀ bá ní síra yín gbẹ́rẹ́ pàkọ́. Ìmọ̀lẹ́ gbà wẹ̀ ní kò sí mọ̀lẹ́ nù mọ̀lẹ́ táwọn Ramadan dé tí ó gbà àárẹ̀ ni wọ́n wà lórí nǹkan kan lọ́kọ́ dí mi ní tó bá ti di pé ní ọba wà lálàáfíà ọ láti sán nípa eléyìí àwẹ̀ náà ni afáyàkóso náà yìí òun náà ní ń bọ̀ yìí ọlọ́run jọba wa dáadáa ó fún ọgbà dáadáa ó já sọ̀kọ̀ ẹ̀ láyé ó já ṣe ní ilé ńbẹ̀ ìbárkọ̀lá kọ́ àlẹ́ fún ọlá fatiha bisimilahi rahman rahim alhamdulillahi rabbil alamin.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.